Ẹ̀yin antichrist ni ẹ̀sìn bẹ́ẹ̀ náà mo bá sọ̀rọ̀. Hello.
Hello.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ̀yin antichrist Muslim. Ẹ̀yin mo bá sọ̀rọ̀, mo fẹ́ bá yín ní gbólóhùn díẹ̀ ni. Ṣé ń gbọ́ mi? Gbogbo wàásù tẹ́ ń wàásù, ṣé báwọn Muslim ẹgbẹ́ yín ní Boko Haram?
Ta lẹ fẹ́ bá sọ̀rọ̀?
Ẹ ṣe Ẹ sáà mọ̀ gbọ́dọ̀ bára yín náà ni.
Ta lẹ fẹ́ bá sọ̀rọ̀?
Ẹ̀yin tí mo bá ẹ jẹ́ ń bá ọ̀gá yín sọ̀rọ̀, ẹ Gbẹ̀lú Adépọ̀jù àbílòpọ̀.
Mi ò ní time.
Ẹ ní time náà gbàtà yẹ pé ẹ̀sìn òkùnkùn lẹ̀sìn yín, ẹ̀sìn òkùnkùn lẹ̀sìn mùsùlùmí, wá ń gbàgbẹ́ tí ò ní gbà. Ẹ ṣe lọ sí ilẹ̀ Boko Haram kẹ́ lọ́mọ wàásù fún wọn, àbí iṣẹ́ àwọn Boko Haram náà ní da Nàìjíríà lọ, àbí àdé náà mùsùlùmí?
Kí lorúkọ?
Ẹgbẹ́ ní ẹ sọ̀rùn, ẹ̀yin rádaràdà òsì tẹ wá sọ pé ìwọ ẹnìkan tẹ́ ẹ̀sìn gidi lẹ́sìn, ẹ̀sìn òkùnkùn, ẹ̀sìn òkùnkùn lẹ́sìn, ẹ̀sìn òkùnkùn lẹ́sìn. Mo lè proof ẹ̀ everywhere. Mùsùlùmí, ẹ̀sìn òkùnkùn ni yín. Ẹni tó bá ti ń takò ẹ̀sìn kan, ẹ̀sìn òkùnkùn lẹ́sìn, ẹ̀sìn òkùnkùn. Ṣé ìwọ gangan fún rẹ sọ ta lọ́kọ Kùránù sọ wà mẹ́ta kan kọ́? Ta ló sọ mọ́ ọgbẹ́ ẹ̀wọ̀n gangan wà lùjẹ́ náà? Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ wà lùjẹ́ náà? Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Tí wọ́n gẹ́gẹ́ ìwọ́n tó ń sọ pé òun wẹ̀yẹ̀ sínú ẹ̀sìn mùsùlùmí, sọlọ́run ní ọ ni? Sọ́jọ́ lọ́run ni? Kí ni ìmọ̀ tó ní? Kí ni ìmọ̀ tó ní? Sọlọ́run ní ọ ni? Gbogbo ìmọ̀ tó ní sọ́tò tọ́lọ́run ni? Wọ́n á sọ pé àwọn kan ní àwọn gbogbo àwọn chọ́ọ̀chì yóò padà di mùsùlùmí, yóò padà di mọ́ọ̀sì. Ta ló sọ fún wọn bẹ́ẹ̀? Mo lẹ ti rí? Níbo lẹ ti rí? Níbo lẹ ti rí? Níbo lẹ ti lálẹ́? Ẹ̀sìn òkùnkùn lẹ̀sìn mùsùlùmí. Àwẹ̀ tẹ̀ ń gbà, àwẹ̀ òkùnkùn ni. Mùsùlùmí ní tẹ́lẹ̀, Abdulhakeem lórúkọ mi, mo ti di kìrìsìtẹ́nì tipẹ́tipẹ́. Má yẹ kí n tọ́, ẹ̀sìn òkùnkùn ni. Bó ṣe wà olóògùn, bó lè sọ pé ò ní ọmọ nípa ewé dúdú, bó ṣe wà ọmọ nípa nǹkan dúdú, irọ́ ló ń pa. Ẹ̀sìn òkùnkùn lẹ̀sìn yín, ẹ̀sìn òkùnkùn. Mo lè proof yín bí ẹni wù ẹ̀sìn òkùnkùn lẹ̀sìn yín. Mọ̀mọ́ kó ní sọ̀rọ̀ níjọ́ tèmi àti bá jọ fojú kanra, mo mú pé kájọ fojú kanra lọ́jọ́ kan, màá wá bí léèrè béèrè kan. Ìbéèrè tí máa bí ọ léèrè níjọ́ tá a bá jọ fojú kanra lẹ́ni wù ẹni, I will make sure I locate you. Ẹ wá ń pe, ẹ wá ń wá àwọn pásítọ̀ tó jẹ́ mùsùlùmí, àwọn mùsùlùmí ọ̀pẹ́ àwọn kan ń pe kìnìún kan. Ìwọ ṣé wọ́n lè wọ ẹ̀yẹ̀ sínú ẹ̀sìn kiri? Ìwọ lè wọ ẹ̀yẹ̀ sínú ẹ̀sìn mùsùlùmí? Ìwọ ẹlẹ́ṣẹ̀ burúkú, abẹ́ ẹ̀sẹ̀ ẹlẹ́ṣẹ̀, àbọ̀ ọmọ sọ ọmọ ní gbogbo ọ̀nà, sọ ọmọ dá mi lóhùn. Mo fẹ́ béèrè ní sọ ọmọ, sọ ọmọ mi dá mi lóhùn. Wọ́n á sọ pé ẹ Jésù ẹrú ni Jésù, kìnìún kan ni Jésù. Ṣé wọ́n mọ́? Ta ní ọ gan? Ta ló bí ọ? Ta ní ọ̀yàn náà? Wo ló ti wá? Ṣé bàbá rẹ̀ gan ìran yín, ṣé kò sí ẹ̀sìn ìbílẹ̀ rí? Ẹ wá sọ pé ń gba àwẹ̀, àwẹ̀ tí ò lè gbà. Ẹ̀sìn òkùnkùn lẹ́sìn yín. Lẹ́yìn àti ẹbá jọ sọ̀rọ̀, ó ṣe kọ́kọ́ lọ wàásù fún ẹ ní Sambisa ní, kọ́kọ́ lọ wàásù fún ẹ ní Sambisa. Àbẹ́yìn Boko Haram, àbẹ́ kì í ṣe mùsùlùmí? Ẹ̀yin kọ́ lẹ̀ ń da orílẹ̀-èdè Nàìjíríà rú, àbí kìrìsìtẹ́nì ni? Ẹ ló lọ wàásù fún ẹ ní Sambisa ní. Mo mọ̀ pé òde ní fẹ́ lọ wo chat mi ní WhatsApp. Mo ti chat pẹ̀lú ẹ WhatsApp, kó kó mi létí, kájọ sọ̀rọ̀, kájọ sọ̀rọ̀ wọ́n náà wọ́n, kájọ gbéra wá sí social media. Ẹ̀sìn òkùnkùn lẹ̀sìn tó ń sìn. Màá fi ẹ́ sí social media láìpẹ́, wàá rí. Ẹ̀sìn òkùnkùn ní antichrist yẹn. Tó bá jẹ́ pé onímọ̀, àwọn tó bá nímọ̀ ń ṣe dáadáa tó ń ṣe yìí, o ò nímọ̀ kankan. Bó o kàwé jù bẹ́ẹ̀ lọ, ní gbogbo ìwé tó ọkà kò nítumọ̀, torí wọn kì í ṣe nǹkan tó ń ṣe. Àwọn kan ti ń fi ẹ̀sìn yẹn kan tó bí ọ, wọn àdẹ̀ fi rú ilé olórí.
2 weeks later.
Ló
Hello.
Ẹ fẹ́ gbé kọ́ mi láti ẹjọ́ yìí ni.
Ta ní bá mi sọ̀rọ̀?
Ṣé ẹ bàbá Adépọ̀jù gẹ́gẹ́ mò ń bá sọ̀rọ̀ yìí?
Adépọ̀jù lẹ́ ń bá sọ̀rọ̀.
Ẹ mo ti rí náà. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹbẹ́ ti jẹ́ mùsùlùmí.
Kí lorúkọ yín bílẹ̀ tí
Ẹ mọ bẹ́ẹ̀ ni, ṣéun lórúkọ mi. Mo ń pè láti Ondo State, láti Ọ̀rẹ́.
Ṣeun láti Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mo ti ń pè.
Ok.
Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, mo fẹ́ kí ẹ dá mi lóhùn.
Mo dẹ̀ wá busy díẹ̀ báyìí.
Ẹ bóyá kẹta lè dá mi lóhùn, torí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ dá mi lóhùn.
Ok.
Báwo lẹ ṣe mọ̀ pé ẹ̀sìn mùsùlùmí ni ọ̀nà? Báwo lẹ ṣe mọ̀? Mọ́kànlá ẹ̀gbọ́n kẹ̀kẹ́ sọ ni.
Ẹ tí ń bá wá dá yín lóhùn, ṣó súnmọ́ kẹ́ ẹ gbọ́ mi yé báyìí?
Àwọn no, because èmi mo rí pé nǹkan wọn ní odi ẹ̀sìn. Ẹ̀dẹ̀ fẹ́ bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ni, torí olórí burúkú ni yín. Mo fẹ́ kẹ́ ẹ lọ wàásù fún wọn ní Boko Haram. Rádaràdà tẹ̀ ń kọ́ wọn, ẹ̀sìn òdì lẹ̀ ń kọ́ wọn, and I know you from a loop very well. Ẹ̀sìn òdì lẹ̀ ń kọ́ wọn. Ẹ̀yin gẹ́gẹ́ tẹ̀ ń kọ́ yẹn ní ẹ̀sìn, sẹ́yìn gẹ́gẹ́ gbàgbọ́ yé ẹ̀sìn, sẹ́yìn gẹ́gẹ́ mọ̀ bọ́yá máa wà lùjẹ́ náà tàbẹ́yẹ̀ lè wà lùjẹ́ náà. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín, ṣé ẹ rí pé ń kọ́ wọn lójú ẹ̀sìn ni? Ẹ wà múra, ẹ wọ súùtì, ẹ wà dàbí wèrè. Ṣé nǹkan tẹ́ ń kọ́ wọn sódà bẹ́ẹ̀? Ẹ kàwé, èmi náà kàwé ni. Ṣé bá ti máa ń kọ́ yẹn ló gẹ́gẹ́ bí ẹni tó bá ní làákàyè?
Ṣé bá lẹ̀ kàwé ni? Ṣé bá ṣe máa ń kọ́ yẹn ní nǹkan nìyẹn? Ẹni pé ẹ ní mọ̀ rárá. Ẹni tó bá nímọ̀ kì í jàjà ẹ̀sìn. Ẹni tó bá nímọ̀ kò kì í ja ìjà ẹ̀sìn. Ǹjẹ́ mi ní kẹ́mi sọ fún yín nìyẹn tó ló kù díẹ̀ káàtó mo ṣe rí yín nìyẹn. Ẹ̀yin gẹ́gẹ́ ni iná ni yín. Ẹ̀ sì ní sọ fún pé bẹ́ẹ̀ wọ ẹ̀ kì í ṣoògùn. Ẹ̀ ní sọ fún pé bọ́mọ ológun ni ẹ́. Ó lè sọ fún mi pé ò kì í ṣoògùn bó ṣe wà yìí. Ta ló sọ fún ẹgẹ kí wọ́n fẹ́fẹ́ fún ẹgẹ máa wà lùjẹ́ náà? Ta ló sọ fún ẹgbẹ́ tó máa convert èèyàn? Ẹ wá convert ara yín. Ẹ wà máa ka àwọn òdì ẹ̀sìn inú Bíbélì. Ẹ máa ka àwọn òdì ẹ̀sìn. Irọ́ pátápátá ló ń kọ́ wọn. Irọ́ pátápátá. Owó ló ń wá owó. Amúrọ̀bà 419 ní ẹ.
5 minutes later.
Hello, Mr. Ṣeun.
Ẹ mọ̀ ń gbọ́ yín ni.
Mo fẹ́ béèrè ni.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ dá mi, èmi náà dá yín lóhùn.
Ṣé ó dẹ̀ wá dábẹ́ tí ń ṣépè fún mi?
Àwọn jẹ́ kí n lẹ́wọ́ yẹ kí n lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan àwọn regime yìí ló tún ṣe. Regime yìí kan ẹ̀kọ́ máa ṣerú ẹ̀. Wọ́n bí ẹ̀sìn sínú ẹ̀sìn mùsùlùmí ni. Wọ́n bí mi sínú ẹ̀sìn mùsùlùmí ni. Ọmọ ẹ̀dẹ ni mí, wọ́n bí mi sínú ẹ̀sìn mùsùlùmí ni. Kò yẹ kẹ́ máa ṣe nǹkan báyìí ṣe yìí. Táwọn kan bá ń gbóni láyà àtàbá ń kì í láyà. Ọ̀dà tàbí ìjà bá ṣẹlẹ̀ Nàìjíríà, ẹ̀yin lẹ lè fà yín lẹ fà á. Torí ìjà ẹ̀sìn lẹ́ ń jà. Ìjà ẹ̀sìn ni àwọn ibi tó ti mú ẹ̀sìn gan wá nílẹ̀ aráàbù ìjà ẹ̀sìn bẹ̀. Ìjà ẹ̀sìn lélẹ́yìn náà, ẹ máa sọ pé nìkan Christian, ẹ máa sọ pé church kò di mùsùlùmí, church kò di mosque. Mo lẹ ti gbọ́ wú ẹ̀, ta ló sọ bẹ́ẹ̀ fún? Nígbà tó sọ Quran kalẹ̀, ẹ wà bẹ́ẹ̀ ni. Àbí ìrọ̀lú wà bẹ́ẹ̀ nígbà tó sọ Quran kalẹ̀?
Mr. Ṣeun.
Ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ yìí náà kà ni.
Mr. Ṣeun.
Bẹ́ẹ̀ kà ni. Àbọ̀ sọ bí àbọ̀ bí nígbà tí Ọlọ́run dá ogun nǹkan ni.
Mr. Ṣeun.
Ẹ máa ṣe nǹkan tó bá wà mí ṣébù, ẹ máa sọ nǹkan tó máa ṣe nǹkan tó bá wà mí, ẹ máa ṣe nǹkan tó bá wà mí nínú Quran àti Bíbélì, history ní gbogbo ẹ̀. History ní kò ṣẹlẹ̀ lójú wa, nǹkan tí ò ṣẹlẹ̀ lójú wa là ń kà.
Mr. Ṣeun.
Nǹkan tó wà ní Quran tó ṣẹlẹ̀ lójú yín ni. Nǹkan tó sọ̀rọ̀ tó wà ní Bíbélì tó ṣẹlẹ̀ lójú yín ni. That is sociology, history ní gbogbo ẹ̀.
Okay.
History tó ti ṣẹlẹ̀ lójú yín.
Mr. Ṣeun.
Àbúrò wa mọ̀ ẹ dá mọ̀.
Mr. Ṣeun.
Àní ọmọ gbọ́ yín ni mo fẹ́ kẹ́ máa dá mi lóhùn àwọn ìbéèrè yẹn ni.
Mo ń bọ̀, ṣé Mo ń bọ̀.
Tó bá ti lájọ wà pọ̀, tó bá ti lájọ wà pọ̀, tá a bá jọ sọ̀rọ̀ wọ́n náà wọ̀, ẹ máa ní pé ẹ̀ jámọ̀ nǹkan kan.
Mr. Ṣeun.
Mo ń gbọ́ yín.
Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ kàn fún mi ní just 3 minutes.
Mo ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ẹ dákun, ẹ má interrupt mi fún ìṣẹ́jú 3.
Ok, mo ń gbọ́ yín.
Àkọ́kọ́ ni wípé gbogbo ẹni tó bá ń bẹ̀ mí sọ̀rọ̀, mi ò kí ń bú wọn.
Ok, àná ẹ bá tiẹ̀ fún mi ní gáràjì láti gbé lọ rédíò tó rédíò presenter lèmi náà.
Ok, mi ò ní pè yín ní olórí burúkú tẹ́ ẹ pè mí. Mi ò dẹ̀ ní ṣépè fún yín láyéláyé, mi ò ń ṣépè fún yín, mi ò dẹ̀ ń pè yín ní olórí burúkú.
Mo fẹ́ jẹ́ kẹ́ proof bí church yóò ṣe di
Màá bá yín sọ̀rọ̀, màá bá yín sọ̀rọ̀. Ẹ má interrupt mi nítorí Ọlọ́run.
Ọ̀yá, mo gbọ́ yín, mo gbọ́ yín, mo gbọ́ yín.
Torí pé gbogbo wa ọ̀dọ̀ bàbá kan náà la ti ṣẹ̀ wá. Tí í ṣe bàbá wa Adam. Ah, Ọlọ́run bá mi dúró tì yín. Ọlọ́run dẹ̀ bá mi ṣe dáadáa fún yín. Tí ó bá jẹ́ wípé Islam lọ́nà, Christianity ò ní jọ́nà. Tó bá jẹ́ pé Christianity lọ́nà, Islam ò ní jẹ́ ọ̀nà.
Ok, ọ̀nà, mo ń gbọ́ yín lọ.
Torí pé kan ní ó jọ́nà nínú méjèèjì.
Báwo ni ẹ̀yin ti mọ̀ pé kan ní ọ̀jọ̀ náà ní èjì?
Ẹ ṣeun, òun náà ni mo fẹ́ bẹ̀rẹ̀ sí wáyé. Ìbéèrè kan wá wà tí mo fẹ́ bi yín léèrè.
Màá dá yín lóhùn, tẹ́ bá béèrè tó bá dáa, màá dá yín lóhùn.
Àhà. Ẹ ti sọ fún mi sìn wípé Mùsùlùmí ni yín tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín lọ.
Ẹ̀hẹ̀n, ẹ wá di Christian.
Mo ń gbọ́ yín lọ. Ah, mo ń gbọ́ yín lọ.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ka Suratul Ikhlas, Kul huwa Allah.
Ṣé kí n sọ kíní kan fún yín? Ṣé fẹ́ gbọ́ mi, ọ̀gá?
Ẹ jọ̀ọ́.
Ṣé kí n sọ̀rọ̀?
Mi ì bá yín jà o, ṣé mọ̀ pé mi ò bú yín sìn?
Ṣé gbogbo nǹkan tó bẹnu Kùránì àti Bíbélì, history ní gbogbo ẹ̀.
Ṣé mọ̀ pé mi ò bú yín sìn?
Àbí àbọ̀ sójú yín ránṣẹ́ kọ́ ni? Ṣé má kọ Kùránì ni?
Ṣé mọ̀ pé mi ò ṣépè fún yín? Mi ò
Ṣé má kọ Kùránì ni?
Ẹja èèyàn ní yín.
Àwọn ọ̀pọ̀ nítorí nǹkan tẹ́ ń sọ mẹ́yẹ pé wọ́n sọ Kùránì kalẹ̀ ni. Nǹkan mo fẹ́ wù ọ̀bọ̀ yóò ju yín náà ṣe sọ kalẹ̀. Ṣé má kọ́ ni?
Mr. Ṣeun, Mr. Ṣeun, Mr.
Ẹ máa gbọ́.
Ṣeun, ṣẹ́rí
University of Ife mo ti parí. Mo ti ṣe masters mi. So mo mọ̀
Ẹ ṣe PhD náà lágbára Ọlọ́run. Ó yé mi.
Kẹ́gbọ́n wọn tá à ń sọ yìí, ṣe mọ̀ fáwọn àwọn babaláwo gan kọ́ wa ní Kùránì sí.
Ṣé ẹ mọ̀ gbogbo ń tẹ̀ ń sọ yẹn yé mi.
Ẹ̀kọ́ lásán ni, ẹ̀kọ́ Ẹ̀kọ́ ni.
Gbogbo ń tẹ̀ ń sọ yẹn yé mi pátá.
Kọjá gbé lérí, kọjá kẹ́ gbé lérí.
Now mo wá ìbéèrè tí mo wá fẹ́
Ìbéèrè.
Ká máa sọ fún ẹnìkan sínú Muslim sẹ́yìn lè dá àyẹ̀wò sínú Muslim ni.
Mr. Seun,
Ẹ tẹ́ bá wà sínú mùsùlùmí tẹ́ ẹ sọ̀kò lè wà lùjẹ́ náà ni.
Ṣebí èèyàn ni yín?
Gbogbo wa.
Ṣebí èèyàn Ṣebí èèyàn ni yín?
Gbogbo wa ń sìn. Ṣé báyẹn lẹ́yìn náà?
Ẹ̀hẹ́n, ṣé bí a sì jọ ń bá ọkùnrin níyàn, ọkùnrin ní mí, a sì ń bára wa sọ̀rọ̀. Ẹ wá ẹ má ọ̀dà ṣé kí n tọrọ àforíjìn lọ́dọ̀ yín gbà náà?
Kí lẹ sọ?
Ṣé mo lè tọrọ àforíjìn lọ́dọ̀ yín?
Ọ̀ya, mò ń gbọ́. Torí lápẹ́ ìyá kábàjọ wa ti kẹ́ wà ní moment yẹn ni mo máa wọ béèrè tí mo lè bí léèrè bẹ́ẹ̀ ní dáhùn. Ìbéèrè tí mo lè bí léèrè pé ṣe wà mẹ́gbàá tí wọ́n kọ́.
Ṣé kí n tọrọ àforíjìn lọ́dọ̀ yín kẹ́ ẹ má bàa nà mí?
No, kì í ṣe gbàtà àjọ ríra wa, tá bá yọ ríra fún face to face, a lè jọ ga ẹ̀jẹ̀ síra wa. Gbàtà àjọ ríra face to face.
Mr. Seun.
Mo ń gbọ́ yín.
Wàláì, mo fi Ọlọ́run ọba ṣe ẹlẹ́rìí, ẹ gbádùn pàápàá. Ẹ gbádùn, honestly. Gbogbo èpè tẹ́ ṣẹ́ yẹn ní Ọlọ́run wọlá ní oṣù Ramadan tàwa yóò lọ máa bá yín.
15 minutes later.
Hello.
Hello.
Yes, sir. Àfa Adépọ̀jù mo fẹ́ bá sọ̀rọ̀.
Náà, kí lẹ fẹ́ fún wọn sọ?
Ọ̀nà àtijọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n fẹ́ máa ṣépè fún mi ní mọ́kọ́ ọ̀tẹ̀ lẹ́ẹ̀kan.
Wọ́n yéé ṣépè. Gẹ́gẹ́ bí n ta màmá wọn, wọ́n kà lè fà yín lọ́lọ́run lọ́wọ́ ẹ̀yìn Ọlọ́run ni.
Mo ní wọ́n ń ṣépè ọmọ ọmọdé
Wọ́n sọ fún wọn pé kó rí fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín.
Ìbéèrè ni mo bi wọ́n léèrè.
Àwọn èsè
Ọ̀sán náà jẹ́ máa dá mi lóhùn. Ìbéèrè ni mo bi wọ́n léèrè. Ẹ̀fẹ́ pẹ́ yìí náà tó ń ṣépè wáyé. Torí bẹ́ẹ̀ ṣe ń ṣe
Kó rí fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín.
Program yìí mo lè gbé sí social media bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, rédíò pìrìsẹ́ńtà ni mo lè pariwo ní social media bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Torí mo rí pé ẹ fẹ́ da orílẹ̀-èdè Nàìjíríà
Kò kí ń ṣe pé wọ́n ní kó rí fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín.
Ìjà
Ṣé èrò ọkàn tí yín wà òkè ní sà?
Bẹ́ẹ̀ mi ṣe ń ṣàlàyé gẹ́gẹ́ bí ẹ ṣe ń kọ́ yẹn ní òótọ́ ọ̀rọ̀. Ẹ̀ ń kọ́ yẹn lọ́rọ̀, ẹ̀ tún fẹ́ ìpè nínú oṣù tààtúwá ní oṣù Ramadan.
A ní kó rí fún gẹ́gẹ́ bí
Kò lè mú mi láíláí. Kò lè mú mi gbogbo bó bá ṣe rí, bó bá ṣe sọ, kò lè mú mi láíláí.
Ọlọ́run lọ.
Kò lè mú bọ́.
Ìyẹn fàyàn lé Ọlọ́run Tó bá jẹ́ dáadáa lẹ bá ṣe, wọ́n wá fàyàn lọ́lọ́run lọ́wọ́.
ìbéèrè tí mo béèrè. Èmi bí yín lè béèrè ni àtọ̀gá àtọmọ tẹ̀yìn, mo mọ̀ pé gbogbo ètò tẹ̀ ń tẹ orí yín ní ọ̀nà.
Èpè wọ́n nìyẹn.
Kò sí nǹkan tó kàn Kò sí bọ́ àjọ pàdé lọ́jọ́ kan, mo fẹ́ kájọ pàdé wọ́n náà wọ́n lọ́jọ́ kan. Mo mọ̀ pé ọ̀gá yín Adépọ̀jù, mo mọ̀ pé olóògùn ni, kájọ pàdé lọ́jọ́ kan.
Kí la gbé, kí la
Pàdé ṣebí
Ọlọ́run tọ̀gá ní.
Ẹ káàbọ̀, ṣe bọ́kùnrin náà méjèèjì.
Ẹ má bínú.
Kájọ múra, kájọ mójú ajá kò ní lọ́jọ́
Ọlọ́run tọ̀gá wa ní òun náà
Mo lọ́gàá yín ní oògùn ló fi ń lérí oògùn, ó ń lérí oògùn sí mi ni. Ó ń lérí oògùn mi ìgbà tá a bá jọ pàdé ara wa lójú àti mo mọ̀ bá jọ pàdé bóyá Ìbàdàn tàbí ìlú mọ́ nǹkan mọ̀ lójú ní kájọ lọ ìmọ̀ Àti ṣoṣo bá jọ pàdé lọ́jọ́ kan, ọmọdé ayẹ́kẹ́ lèmi á jọ pàdé lọ́jọ́ kan, wọ́n lọ wọ́n á jọ fojú ríra.
Ìgbà wo nìyẹn wáyé? Ìgbà wo nìyẹn wáyé?
So bókè ọba wa di lẹ́jọ́ yẹn, òkè ọba wa dòkè, á jọ fojú ara wa.
Kí n tó fọ́gà rẹ̀.
Ẹgbẹ́ fún mo mọ̀ pé yóò tún ṣépè ni.
Ọ̀gá
Mo mọ̀ pé yóò ṣépè ni. Mo mọ̀ pé yóò ṣépè ni. Ẹgbẹ́ fọ́gà yín, mo mọ̀ pé yóò ṣépè ni.
Hello.
Kò sí nǹkan tó kàn mí.
Hello.
Ìpele fẹ́ máa fẹ́ fún mi lẹ́ẹ̀kan.
Hello.
Understand? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bí ẹ̀yàn sọ tẹ́ fúnra yín ní mùsùlùmí, kì í ṣèpè lẹ́yìn kẹ́ ẹ fẹ́.
Ó ń sọ pé kì í ṣèpè ló yẹ kí n ṣẹ́. Mo gbé fóònù, ó dẹ̀ bẹ̀rẹ̀ láti máa pè mí lórí burúkú ní oṣù Ramadan. Ṣé o mọ̀ pé mò ń gbàwẹ̀ lọ́wọ́ ni? Ṣé téèyàn bá wá ní sùúrù, mò ń ṣe sùúrù, mo kàn ra dákẹ́. Ẹni tí ń wàásù, ó ń pè yẹn lórí burúkú, èmi ò ní pè yẹn lórí burúkú. Ní tí mo sọ ní pé gbogbo ohun tó ṣe pátá kó máa kó lọ bẹ́ẹ̀. Ọlọ́run wọlá nú oṣù ọlá Ọlọ́run tó wà ní oṣù Ramadan, gbogbo èpè tó bá ń béèrè béèrè, wàá farabalẹ̀ láti bá mi sọ̀rọ̀. You have to be sensible enough, and you said you are telling me
O lè kàwé jù mí lọ, ọ̀dẹ̀ lè jù mí lọ lọ́jọ́ orí. O lè kàwé jù mí lọ, o dẹ̀ lè jù mí lọ lọ́jọ́ orí nǹkan tí mo
Ṣé ọ̀rọ̀ mo ní mo kàwé jù ẹ lọ àbí mo ní mo jù ẹ lọ lójú orí? Just learn how to be speaking to people. Just learn how to go and be courteous.
Kọ́rọ̀ ìsọ̀tì bá tiẹ̀ wáyé yẹn máa ń ní sùúrù.
Ẹ́ ṣé wọ́n ní sùúrù nígbà tó ń bá mi sọ̀rọ̀? Ṣé o ní sùúrù? Ó ní sùúrù nígbà tó ń bá mi sọ̀rọ̀ náà. Ó kà bọ́ sórí fóònù, ó pè mí, mo gbé call, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣépè, òun pè mí lólórí burúkú. Don't you know that everything is recorded? Don't you know that what you said is recorded?
No, don't tell me like that. O lè bá mi sọ̀rọ̀.
It's recorded. And you are threatening me. You are telling me you òun pè yàn lólórí burúkú, mo dẹ̀ ní sùúrù fún ẹ. Do you think I'm stupid?
Ìgbà tí sọ̀tàn ẹ̀wẹ̀ tó ń kọ́ yẹn, ẹni pé yẹn kò ní sùúrù.
Ẹ ṣé wọ́n ní sùúrù nígbà tó ń bá mi sọ̀rọ̀?
Ọlọ́run bá ti kọ́ wa nìyẹn. Ṣé bí òjíṣẹ́ Ọlọ́run
Ṣé tó o bá mọ̀ yẹn, o fẹ́ béèrè béèrè, ò jẹ́ kí n sọ̀rọ̀, òun pè mí lólórí burúkú, èmi ń gbàwẹ̀, wo gbàwẹ̀.
Tẹ́ ẹ lè kọ́ àwọn èèyàn, tẹ́ ẹ lè kọ́ wọn.
Ẹ èmi ń gbàwẹ̀, ìwọ ò gbàwẹ̀. Tí n bá fi ẹnu tí mo fi ń gbàwẹ̀, tí n bá fi béèrè bínú Ọlọ́run lé ẹ lórí, but I will not do that.
Kò sí nǹkan kan tó máa ṣe mí. Gbàgbé.
I will not do that.
Ọmọ Mọdákẹ́kẹ́ ni mí, kò sí nǹkan tó ní wọ ọmọ ológun ní ẹni tó bá ti ọba àtẹ̀jọ́ ọmọ pẹ̀lú tó rí ọjọ́.
Ẹ kọjọ́ ọmọ ọ̀yàn, kí nìyẹn ní ṣe, kí nìyẹn ní ṣe lọ́rọ̀ salvation?
Ṣé bí olùkọ́ ló pe rẹ̀? Are you not a teacher? You are teaching them.
Oh, I am correcting you. Just learn to be patient. I'm correcting you. Learn to be patient.
Boy, I'm a man. Don't correct me.
You are not a man. You are not a man.
Okay, you are a man, abi? Are you a man? You man ni wọ́n.
Oní mùsùlùmí ni ẹ, o ò lè ka simple Suratul Ikhlas, o ò lè ka Ikhlas.
Oní mi lè ka Islam.
Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ gbà ẹ bọ́, I don't have time for animals.
Bọ́ọ̀ tiẹ̀ láì rí mọ́mọ́ pé ọjọ́ kan máa jọ pàdé wọ́n náà wọn.
Ká wá pàdé, wọ́n sọ pé wàá ga ẹ̀sẹ̀ sí mi. You must be stupid.
One on one. Àjọ máa pàdé.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ó yẹ fún mi ní tàbátí àdámẹ́ ṣẹ̀dá abilabi wataba ma ani malu wa ma kasaba sayasila nara isata láàbì amúra tu amala tulẹ̀ àtàbà fi jídìhà hablu mímọ sáàd. Ó ti parí báyẹn. Nonsense.
A few moments later.
Ṣé Mr. Seun ló ń sọ̀rọ̀?
Ẹ má bínú.
Ẹ̀yin lẹ provoke mi.
Ẹ má bínú. Torí bẹ́ẹ̀ mi náà ti ń sọ̀rọ̀ sí, mo wà ní àdàbà, mo wà lórí program lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ ṣe program. Mo fẹ́ ṣe program lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wà yìí ní rédíò. So bọ̀ kò tí tó time tí máa wọlé fún program. Ṣé rí nǹkan tí mo kàn, ẹ má bínú.
Ẹ̀yin lẹ fà.
Èmi àti yín gan ti máa pàdé rí. Ọkàn lè ti pẹ́ ni.
Èmi ò kí ń mi ò, mo fi Ọlọ́run ọba ṣe ẹlẹ́rìí, mi ò kí ń bínú síyàn, mo dẹ̀ máa ń ní sùúrù. Ṣùgbọ́n gbà tẹ́ wá bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ sọ wípé olórí burúkú ni mí.
Ah, ẹ má bínú.
Ó ti tán. Ìyẹn ló bí mi nú pé àà.
Ah, no,
Mo tún wá tún sọ fún wípé gbogbo tẹ́ bá fi pé mo fi ṣẹ̀yìn, mo lè tọrọ àforíjìn, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ń sọ̀rọ̀.
Ah, ẹ má bínú, ẹ má bínú bàbá.
Ó ti parí náà nìyẹn o.
Ó ti tán.
Ó ti parí náà nìyẹn.
Ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, torí èmi àti ń ṣe hotline gẹ́gẹ́ lélẹ̀ bàbá.
Hotline mi ni, ṣe bẹ́ẹ̀ rí pé mi náà, ṣe bẹ́ẹ̀ rí pé mi náà, ṣe bẹ́ẹ̀ rí pé mi náà ni mo gbé.
Ẹ̀yin lẹ gbé. So nǹkan tí mo kàn fẹ́, nǹkan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣe lélẹ̀, ẹ má bínú bàbá. Nǹkan tí mo fẹ́ béèrè, understand, ó ní wípé ẹ̀mi ò fẹ́ kí ọjọ́ ọkàn kọ́kàn lọ di ìjà ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò lè dìjà ẹ̀sìn. Ṣe rí ẹ máa kò lè dìjà ẹ̀sìn. Ẹ mọ iye ọdún tá a ti ń ṣe wáàsí ni. Ṣe rí ìní parọ́ fún yìí, àwọn Christian náà ló sún wa débi wọ́n sún wa dé yìí. Ẹ̀yin ò, ẹ̀yin lè mọ̀ mọ̀. Á wà nulẹ̀, àwọn kan ó dé, wọ́n láwọn ajẹ́rìí, àwọn fẹ́ bá wa sọ̀rọ̀. Á wà ní bẹ́ẹ̀ ni, dandan dandan wọ́n ó wọnú ilé wa, wọ́n ó máa bá wa sọ̀rọ̀, wọ́n ó pín tract. Á máa lọ lójú ọ̀nà, àwọn kan ó máa sọ pé nínú mọ́tò wọ́n ó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀yin náà mọ̀, gbogbo wa ń jò lẹ́rí kí mùsùlùmí nínú móòlù ẹ̀ kó máa preach rí, ẹ̀ lè rí mùsùlùmí. Àwọn Christian náà ni wọ́n preach fún wa. Níjò lẹ́rí kí mùsùlùmí máa pín Quran, àwọn náà ni wọ́n pín Bible fún wa. Àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, àwọn ní àṣà wọn tí ń gbé adìẹ wà. Òyìn náà ló mú àwa, èmi tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀, mo ti jẹ́ victim. Àwọn yẹn ní dandan dandan àwọn ó pè, àwọn ó fà mí kúrò. Ẹ̀yin ẹ̀ wò ní ìsẹ́ ní mùsùlùmí ní tẹ́lẹ̀, àwọn kan ló iṣẹ́ lé yín lórí. Ṣẹ́ríjọ́ tí èmi àti
Àwọn àti ẹ̀ ṣiṣẹ́ lébi lórí. Ṣẹ́rí family tí mo ti jáde, wọ́n jẹ́ family mùsùlùmí ní ìdílé ìyá mi, ìdílé bàbá tèmi tàbí mi sí kìrìsìtẹ́nì. Èyí ló ṣe rí gẹ́gẹ́ ọmọ Mọdákẹ́kẹ́ dẹ̀ ní mí.
A mà ti lọ, a ti lọ Mọdákẹ́kẹ́ ẹ̀ẹ̀mẹ́ta.
Bọ́ ìlú wo gẹ́gẹ́ ni ẹ̀yin tí mo bá sọ̀rọ̀ sà?
Ọmọ ìlú Ìlobù ni mí, ṣùgbọ́n kì í ṣe Ìlobù mò ń gbé.
Mo mọ̀ pé Ìlòbù ni, torí mo wá sí Ìlòbù ní time kan ní area ìgbà tí mo kúrò ní orí bíríìjì Ìlòbù yẹn. Wọ́n pe ibẹ̀ yẹn ní ilé ọlọ́ṣọ́ compound.
Ẹ mo mọ ilé ọlọ́ṣọ́.
Ilé ọlọ́ṣọ́ compound yẹn mo rí níbẹ̀ lọ́jọ́ kan. Ọ̀rọ̀ tí wọ́n sọ ti ń lọ sí bí 15 years.
Ẹ rí mi ń bẹ̀.
Ní Ìlòbù lọ́jọ́ yẹn, ó lọ bí 15 years. Ní Ìlòbù lọ́jọ́ yẹn, mo wá sí ilé gbámú.
Ẹ gbọ́ba mú ilé mi náà.
Ẹ ṣe.
Ẹ gbọ́ba mú lẹ́gbẹ̀ẹ́ rí akárí ilé mi náà níbẹ̀.
Ìlóbù gangan mo ti kọ́kọ́ bí yín láyé rí.
Ọmọ Ìlobù náà ni mí, mi ò kàn kí n gbé Ìlobù ni.
Ìgbà yẹn ni mo parí yunifásitì, ni mo parí University of Ife ní 1998.
Wow. A nídìí láti jà, ọ̀rọ̀ láàmú sọ. Èmi ìbáyàn ẹ múnú bí mi láàárọ̀ yìí o, ṣùgbọ́n ó ti tán lọ́kàn mi. Kódà mò ń sọ, ẹ̀yin èèyàn mi, ẹnu tẹ́ ẹ fi ṣe kinní lẹ́ẹ̀kan, ẹ wá bá ń ṣe àdúrà fún wọn.
Ẹ kàn fún mi ní nàtínà kan kọ́lọ́mbà ṣe dáadáa fún wọn ní rahim iná àtọ́yìnà kàlẹ́kọ̀ọ́sà ọ̀sán lè rọ̀bíkà wọn náà iná ṣàníyàká wàlàtà. Ọlọ́ọ̀bá mi ṣe dáadáa fún yín o. Àwọn èèyàn mi tún ní Ọlọ́ọ̀bá máa bá wa ṣe amọ̀nà yín. Ṣé ẹ wá rí tèmi ń fẹ́ fúnra mi, ní tí mò ń fẹ́ fún yín báyìí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, kọ́lọ́n wájú rí bẹ́ẹ̀ fún mi. Ẹ ó ti tán, àníjà.
Bàbá, ṣé kí n pariwo ní rédíò tó tòní?
Kò sí.
Ẹ láǹfààní láti lè bá mi bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lẹ́yìn àsìkò tí mo bá wà ní orí àbágbé.
Kò sí wàhálà.
Nǹkan tí mo wá fẹ́ kẹ́ ẹ sọ fún wọn, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wọn jù lójú, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Ó dáa.
Tí orílẹ̀-èdè Nàìjíríà tá a wà kó gba àtúnṣe láti ọ̀dọ̀ Ọlọ́run.
Kò sí problem, ẹ tẹ́ bá pè mí.
Tó bá ti tó bí wákàtí kan sí ìsìn, àwọn kan wà ní studio lọ́wọ́lọ́wọ́.
Ẹ pè mí. Ẹ pè mí, ẹ á ṣàdúrà fún Nàìjíríà.
Ẹ ṣé bàbá, ẹ dákun.
All right.
Ẹ dákun bàbá, ẹ ṣé gan
No. Okay, I will do that. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ fún Ọlọ́run ọba, èèyàn máa yá mi nínú ẹ̀sìn Islam. A ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba tí a dá ọpẹ́ fún yìí, ọba kan ṣoṣo náà ni, tí ò pé méjì, tí ò pé mẹ́ta, ọba tá àrẹ ní fi wé, ọba tá àrẹ ní fi jọ, ọba tí ojú kan ò rí bẹ́ẹ̀ ni olórí gbogbo ojú, ọba tó dá gbogbo nǹkan ní méjì méjì tó wá ṣe rẹ̀ ní ọ̀kan ṣoṣo. We thank Almighty Allah, the creator of all things, the doer of whatever He wills, Lord of incomparable majesty, Allah our Lord, Allah our creator, Allah our fashioner, ọba tó jẹ́ pé nínú ọlá, nínú àánú ẹ̀, nínú agbára ẹ̀, ó ṣe wá ní mùsùlùmí, ọba tí ò ní kú, ọba tí ò kí ń sùn, ọba tí ò kí ń tòògbé, ògbé ò kí ń ta Ọlọ́run ọba àlékè ọlá. Ọlọ́run ọba yìí, òun lọ́ba tó jẹ́ wípé nínú ọlá, nínú agbára ẹ̀, ó ṣe wá ní mùsùlùmí, ó ṣe wá ní ẹlẹ́sìn àlàáfíà. Àdánwò tá a fi ní ṣe Ìsìláàmù mọ́, Ọlọ́run ò má jẹ́ kó bá wa o. Àtèmi àtẹ̀yin, àdánwò tá a fi láwa ṣe Ìsìláàmù mọ́, Ọlọ́run ní jẹ́ kó bá wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, a dúpẹ́ fún Ọlọ́run. Nítorí wípé ó tó bí ọjọ́ mélòó kan sẹ́yìn, bí ọjọ́ bíi 3 kan sẹ́yìn, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé nínú ọlánú àánú ẹ̀, Ọlọ́run ní kó jẹ́ wípé a tún máa láǹfààní láti bára wa sọ̀rọ̀. Àwa bẹ̀ Ọlọ́run, ọdún tó ń bọ̀ yìí, Ọlọ́run jẹ́ kó ṣojú ẹ̀mí wa o. Gbogbo àwọn tí wọ́n.